Ìwọ tanu?
Ìkà.
Ìkà? Ṣé Àbáàsì ológun kà?
Ó jẹ́ lajú ẹ̀.
Kí tani lajú ẹ̀ níwájú àwọn tani? Ṣó lè sọ̀rọ̀ ni?
Kábẹ́ẹ̀sì.
Kábẹ́ẹ̀sì, àà, ó ga ọ. Sẹ́mi mo wá ń bẹ sọ̀rọ̀ pé tanu ló wá ń yí ló ń yí orí mi, ẹ̀rù bá ò fọ́.
Ìkà kí fọ́ fẹ́ anybody, bẹ́ẹ̀dì yẹ̀dá lógún náà sáré fọ́ lẹ́yìn.
À.
Lémi téèyàn kan fẹ́ bájá tí mo gbàdọ́wẹ́ tí mo ní kó fi ṣádá díẹ̀.
Mo dáràn.
Ẹlẹ́yin tó fojú dí mi lánàá, mo fún lẹ́bẹ́ pé kó lọ fi ṣálá díẹ̀.
À, kábẹ́ẹ̀sì, èmi máa ní.
Ẹ tún gbé kẹ̀kẹ́ yín yálé po, kí ló dé náà tẹkọ̀ fẹ́ kíkà máa bínú.
Wo ìkà àbí kí ló ń jẹ́? Ìbínú yẹn gangan ni mo fẹ́. Ta ni ẹ́? Ta ló ṣe é fún ọ? Níbo ló ti já wá?
Èrè mi lábẹ́òkúta ládìgbẹ́, wọ́n mọ̀ wípé mo ya wèrè gan.
Ó ya wèrè. Tó o bá wá ya wèrè, kì í ṣe níwájú èmi ọmọ Ṣakí.
Èmi lọ jámọ́ láyà fi mọ́ làkàlàkà kẹ́rù báyà tóbi.
Ó fi mọ́ làkàlàkà gbọ́ná. Ta lẹni tó ṣe é fún ọ? Mo fẹ́ mọ̀.
Bàbá ti gbàdúrà mi ló ní kí n máa ṣe lọ, kò sí ṣòro. Ló jẹ́ kí ká máa yan fanda lójú ẹlẹ́gàn, kò kí n sọ̀rọ̀.
Nígbà tí bàbá wa ti ní kọ́ ọmọ ṣe é lọ, kò sí ṣòro, níwọ náà wá fi ń ṣe anyhow.
Mélòó mélòó ni mo fẹ́ kánú gbogbo nǹkan tójú ti fèsì.
Kí ni ohun tójú fèsì?
Nígbà tó ṣiṣẹ́ sẹ́mẹ́tì, ó ṣàlè mọ nǹkan tó kù ti fèsì.
Torí ẹ̀ ló ṣe ń ṣe bó ṣe wù ẹ́, ló ṣe ń jayé anyhow.
Má jayé orí mi nígbà tí mò ń wọ́n sùn ta lórí. Ṣé wọ́n bá mi jìyà ni?
Ó jẹ́ rọra jayé kó mọ́ lọ kú dànù.
Má jayé orí mi, ìwọ ni kó má kú dànù nítorí mi.
Kábẹ́ẹ̀sì, kémi má lọ kú dànù nítorí tiẹ̀ ẹ̀ ọjẹ́ mọ̀ nǹkan tí wàá máa sọ, ikú la máa ń sọ̀rọ̀ ẹ̀.
Ikú gbégi wá mi, tígà lèmi fi lé.
Kábẹ́ẹ̀sì, jígà ni wọ́n fi lékú àbí wàá ríran wò.
Ẹni bá gbójú lólúwa mọ̀ pé kókun pàdánù.
Ó mọ̀ tẹ́lẹ̀ ló ń sẹnu bébébébé. Anyway, ọmọ wa nẹ́ẹ̀sì ni ọ́, ṣùgbọ́n tó o bá ti rọ́mọ Ṣakí kó o mọ̀ ṣe báyìí.